Hello, ṣàlàáfíà la bá yín o, ṣé dáadáa lẹ wà o? Èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín, oníṣòwò yín. Ọmọọba Oyíndàmọ́lá lorúkọ tèmi, aláṣẹ àti olùdarí Timas Place pẹ̀lú Tima House of Gold and Logistics. Níbi tí a ti ń ta gold, tí a ti ń taṣọ, tí a ti ń ta bàtà, tí a ti ń ta oríṣiríṣi nǹkan tó ń mú obìnrin dára láwùjọ. Ṣé branded glass lẹ fẹ́? Ó wà níbí báyìí, àwọn branded glass bíi Gucci, bíi Versace, bíi LV, ṣáà ti mọ̀, ó wà ní Timas Place. Ṣé gold kan lẹ́yìn rí tẹ́ rò wípé ó ti tóbi jù, ṣùgbọ́n tẹ́yin fẹ́ grams tí kò tó yẹn? Ẹ kàn sí Timas Place, a máa fún yín ní exact grams tẹ́ fẹ́, a máa gbé jáde fún yín. Àwọn luxury abayas ń kọ́, ó pọ̀ níbí báyìí, ẹ pè wá. Kò síbi táwọn luxury abayas wa ò lọ. Wọ́n lọ church, wọ́n lọ mosque, wọ́n ṣèyàwó, wọ́n ṣe birthday. Àwọn ready to wear laces wa ń kọ́, àǹkárá ń kọ́, gbogbo ẹ̀ ló wà ní Timas Place. Bá ṣe fẹ́ sí la ṣe máa fún yín. Ṣe fẹ́ ṣèyàwó fọ́mọ ni? Ṣe fẹ́ ṣèkómọ ni? Ẹ kàn sí Timas Place. Láti aṣọ ọrùn yín dé gold ọrùn yín dé bàtà ẹsẹ̀ yín, we got you all covered. Mo tún wá fi àsìkò yìí sọ fún àwọn olólùfẹ́ wa tó máa ń sọ wípé àwọn ò láǹfààní gold lásìkò yìí. Níléeṣẹ́ Timas Place àti ní Brazilian jewelries. Àwọn Brazilian jewelries yìí yàtọ̀ sí Brazilian jewelries tẹ́ ti mọ̀ o. Ẹ yẹ kẹ́ mọ̀ pé èmi tí màmí kì í fún yín ní òfo. Kọ́tà bá dẹ̀ gbé wá fún yín, confam ni. Brazilian set táwa wá ń san pẹ̀ yìí, a máa fún yín ní guarantee ọdún 2 kẹ́ ẹ fi mọ bó ṣe rí. So Brazilian set tó bá guarantee wá, ó yẹ kẹ́ ti pé kò bá ṣàdé. Nítorí náà ńkọ́, bó lẹ lè ti wá kàn sí wa, àbí bó lẹ lè ti rí àwọn design wa ta níyì, kẹ́ má bàa lè máa pè wá pé ẹ bá wa send design, ẹ bá wa send design. Ẹ̀yin kàn bá wa ṣeré lọ sórí website wa, kẹ́ lọ wo oríṣiríṣi nǹkan ta níbẹ̀. Address to our website is www.timasplace.com. Ẹ pè wá, ẹ kàn béèrè fún àdírẹ́sì wa lásán, a máa fún yín. Ẹ lọ sórí TikTok náà, a wà ń bẹ̀, à ń tajà ń bẹ̀ náà lórí Queen Tima 01, ìyẹn lórí TikTok. Ẹ bá wa lọ sórí Instagram @timasplace, timas_place. A wà ń bẹ̀ náà, a máa dá yín lóhùn. A dúpẹ́ gan-an, ẹ ṣé o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń pè wá, tẹ́ ń bá wa rajà látòrí advert yìí, ẹ ṣé gan-an o. A dúpẹ́ o, a mọ̀ ọ́ lóore o. Gbogbo nǹkan tẹ́ rà níléeṣẹ́ Timas Place pátápátá, wọn ò ní fi mọ̀ yín nínú àgbàrá ẹ̀jẹ̀ o. Ṣáṣọ lẹ rà ni, ṣé gold lẹ rà ni, ṣé bàtà lẹ rà ni, ṣé àwọn scarf wa yìí lẹ rà ni? Inshallah, ẹ ní wọn ò ní fi sìnkú yín láìpẹ́. Ẹ ṣé gan, a dúpẹ́, a mọ̀ ọ́ lóore o. Timas Place, golden taste of quality. Thank you.
Tada, tada, tada. Hi guys, welcome to SMC with Arewa. So quickly, let's quickly analyze some ongoing issue in on social media. So Lagos State government brought out some cars for auction. 134 abandoned or fortified vehicles that were, and they use that like as a warning to intending traffic offenders to learn from this. They auctioned those cars, and there's been a series of outbursts from the company, I mean from the citizens as at large, with the videos of the particular event of the auction. Why the Lagos State Task Force had said that they are like vehicles that are seized by traffic invaders, like the people that are driving on one way. We all know the importance of the danger of driving on one way. We all know pé when it comes to one way driving, when it comes to that, Naija, àwa la gbé number one. Things that we can't even do in outside country, it is being done in the Nigeria. While we understand what the Lagos State government is talking about, the auctioning of those vehicles, It sounded somehow to the citizen. At the same time, the Nigerians, they blast Lagos State government for that decision to auction those vehicles that are seized for traffic offenders. Lagos State claimed the vehicles were seized for various traffic offenses ranging from driving on one way to willful obstruction of traffic flow across various parts of the state. You know why a lot of people blame Lagos State government for that? I'm going to say it is, I mean, I don't even know where to come in into the matter, because you will see the event was attended by even the vehicle owners and the members of the public, as well as members of the task force or one of the task force or probably the government itself. I mean, people working in the government sectors and the rest of it. And you are all free to bid for those cars. Why ṣe máa sọ wípé nǹkan tí Lagos, because even before the vehicles were confiscated, I'm very sure wọ́n ti fún wọn ní fine. Wọn ò ní san fine yẹn ni. Òun ló jẹ́ kí àwọn mọ́tò wọn kó wà níbi tó wà yẹn di ìgbà ibi tó wà yẹn di ìgbà yẹn débi wípé wọ́n wá auction mọ́tò yẹn. You will see the owners of those vehicles, they came there with their small money trying to bid for those cars back, hoping that they get their car back. Begging the member of the public to not bid for those cars. You see a man was even crying that they should not bid again, that is the owner of the car and stuff like that, while people were bidding away. It is a very sad, you know, it is quite sad for those people that owns those vehicles. At the same time, would we say the way that they obstructed the law was good? Sometimes the law will favor and sometimes the law will not favor, especially the one that will not favor. When it comes to obstructing the law, we are quite good at that because even the leaders that are implementing these laws are also breaking the laws themselves. So it is quite easy for member of the public to break the laws when your superiors are also breaking the same law. Àwọn náà ń ṣòfin, àwọn náà ni wọ́n ń rúfin tí wọ́n ń ṣe. So things like that will continue to happen. It cannot happen in a developed world where tó o bá jánà, at least l'abroad, wọ́n ọlọ́pàá ò tẹ̀ nídàá tí máa dààmú pọ́n fẹ́ máa wá ẹ kiri. Tó o bá ti jánà traffic light, wọ́n náà ti capture mọ́tò ẹ lọ́wọ́ kan, iye fine tó o fẹ́ san, wọ́n ti bẹ́ẹ̀ lọ gbé sínú inbox níbì kan. So wọn ò nídàá, ọlọ́pàá ò nídàá tí máa wá ẹ kiri. Wàá ti bá gbèsè kó o tó délé kó o ti bá gbèsè ẹ nínú inbox ẹ nílé kó o tó délé tó o bá jánà traffic light l'abroad. So but níbí, wàá jánà traffic light, wàá jánà one way, àwọn kan one way, àwọn kan á máa drive one way, àwọn ní one way and things like that. Bọ́lọ́pàá bá gún yín, wọ́n lè ní kẹ́ lọ san fine iye kan kẹ́ fi gba mọ́tò yín, wọn ò ní san. Àwa pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ ìwọ tó rí fine ṣé 20,000 san àbí 25,000 san, ó wá wá síbi tó ti fẹ́ auction mọ́tò, ó ní 200,000 dání, ó ní 300,000 dání. It is quite sad in, you know, on kò sí bí yóò ṣe fẹ́ sọ ó sad at the end of the day. I don't even expect members of the public to even bid for those cars. You will know that the people that are bidding for those cars are still people that are working in the government. It is quite sad. Àwa là ń fìyà jẹra wa in the first place. Àwa la tún ṣe ra wa náà. You see the people that owns those vehicles that are crying there, pleading, "Please don't bid, please don't, don't bid." Àwọn lòun ní mọ́tò yẹn, blah. You see families that are even depending on those vehicles to feed their families. Bó ṣe rúfin kò wà okay, but at the same time, àwọn èèyàn wà bẹ̀ tó ń bid. People are bidding away on those cars, and I'm like, you see cars worth millions, you are getting to bid for those cars. You are getting car of 400,000 naira that is worth million, that is worth a million. You are bidding for it with 400,000, with 300,000 naira. Àwọn irú ẹni tó bá gba irú ìfà bẹ́ẹ̀ yẹn gan-an, I'm sorry, o lè gan rú èèyàn bẹ́ẹ̀ yẹn o. Ah, ó lọ ra mọ́tò 300,000, ó lọ bid lórí mọ́tò, ó wá jásẹ́ lọ́wọ́ lórí ₦300,000. Mọ́tò yẹn dẹ̀kẹ̀rẹ̀, ó worth ₦1 million. Ah, I'm so it's you know I'm sure the people that are there getting those cars are probably people working in the government, because ẹni tó ní mọ́tò gan wà bẹ̀ tó ń ké, tó ń gbọ́, tó ń pariwo, "Please don't bid o, na my car o, na here I dey take feed my family o, abeg o, please o." One man was even crying, tí géńdé ọkùnrin máa bẹ̀rẹ̀ sí ní máa sunkún bẹ́ẹ̀ yẹn. Irú èmi, mi ò lè ra irú mọ́tò bí mi ò lè bid lórí nǹkan bẹ́ẹ̀ yẹn o. Ìfà kò yẹ káwọn èèyàn, kò yẹ kí tó má tèrè pé wọ́n fẹ́ bid. Mo sọ wípé tá a bá máa ṣe ra wa lóore gan ni nínú irú event bẹ́ẹ̀ yẹn, tá a bá máa ṣe ra wa lóore, members of the public will not even bother to bid when the owners of those vehicles are there. Let the owners of the vehicle do the bidding themselves, like a way of giving back. But trust Nigerian for Nigerians, they will not do that. At the end of the day, they started to blame the government. If you want things to work, you need to follow the law. You need to obey the law if you want things to work. But how will you follow the law again when the government that are implementing the laws are also the one breaking the law themselves as well? Most times they break the law themselves. Ìyẹn gan kò sí ìwúrí náà fún àwọn ará ìlú náà láti follow law tí ìjọba bá gbé sílẹ̀, torí ìjọba òun fúnra rẹ̀ tó gbé law lẹ̀ gan, nígbà míì ìjọba òun gan ó ń rúfin yẹn fúnra rẹ̀. Ìyẹn náà tún kọ́. But ní kábáníkà ṣe tọmọlúwàbí, ká máa gba one way, nǹkan burúkú ni, nǹkan burúkú ni. We are doing ourselves. Government, tó bá gba one way, you are obstructing the traffic. Mẹ̀kúnnù ara tiẹ̀ náà ló òun náà ni ó máa suffer ẹ̀, kò ń ṣe ìjọba. Mẹ̀kúnnù ara ẹ̀ náà, tó bá gba one way, ó máa tún lọ block ọ̀nà yẹn níwájú ni. At the end of the day, mẹ̀kúnnù ara tiẹ̀ náà òun lẹ́jọ́ máa jìyà ẹ̀. So nígbà míì, tá a bá sọ wípé bóyá ká má follow law yẹn náà, àwa gan la tún fìyà jẹra wa náà. Honestly, it's not a win-win situation. Honestly, it's quite complicated.
Hello, ma. Do you love to rock uncommon classy designs? Stop spending millions on a gold jewelry you cannot rock to every occasions. These Brazilian jewelry sets, they come with minimum of 5 years warranty o. Get varieties of uncommon quality designs and start slaying to your events. Oh yes, whatever your budget is for a quality jewelry set, we got you covered. And guess what? We will deliver to your doorstep.
Ṣáyé ṣe, ọ̀rẹ́ mi, mo ní kó ṣọ́ ayé ṣe. Ilé ayé ti gbẹgẹ́, ilé ayé ti ṣòro. Ìyàwó ilé, who is your best friend? Who is your bestie? Hey, who is your bestie? Na wow, things are happening o. They say star actress Yemi Terry marries Emanuela, or Emmanuel rather, Emmanuel, husband of her former bestie and mother of his three children. Now, the bestie is running helter skelter trying to see if her marriage can be restored, but her husband, who works in an oil company, is adamant on divorce. This is the wife. This is the side chick that happens to be a friend, a tight friend, bestie that comes to their house, that eats on the same plate with the children. Your close friend, your bestie tó máa wá sílé ẹ, ẹ jọ lọ church kan. You can see how close they were. They attend the same church, they attend parties together. Wọ́n jọ ń jẹun nínú the same plate ẹni. Tí bestie máa lọ sọ́dọ̀ ilé ọ̀rẹ́, á tún sùn bẹ̀ gan. Òun àtàwọn ọmọ ẹ̀ máa jọ jẹun nínú abọ́ kan náà. Wọ́n tún jọ lọ church, wọ́n jọ lọ sí party, wọ́n jọ ṣe gbogbo ẹ̀. Bí ọkọ bá ṣe ń do nílé, "Ah, ọkọ mi mo kó do, ah, ọkọ mi ń do mi gidi gan ni, ah, ọkọ mi ṣe ra mọ́tò kan fún mi ni o." Ìwọ ọ̀rẹ́ tó jẹ́ pé gbogbo nǹkan tọ́kọ bá ti ṣe, òun máa máa rojọ́ fọ̀rẹ́ ẹ̀. "Ah, ọ̀rẹ́ mi, tó bá rí bọ́kọ mi ṣe dó mi lánàá, ah, tó bá rí bọ́lákúnlé mi ṣe dó mi lánàá, tó bá rí bó ṣe ṣe gbà, tó bá rí bó ṣe ṣàgbọ̀n, tó bá rí bó ṣe ṣe kinní kan, ah, ọ̀rẹ́ mi, Ọlákúnlé ṣẹ̀ṣẹ̀ raṣọ kan wá fún mi ni, ó ṣẹ̀ṣẹ̀ gbá kan fún mi ni, ó ṣẹ̀ṣẹ̀ àgbọ̀n kan fún mi ni, ó ṣe ní ká lọ kọ́lé kan síbì kan, ah, ó ti ra ilé kan síbì kan, ó ti ní a máa kó lọ, ah, ó ṣe ra mọ́tò, ó ṣe ra kinní kan," gbogbo ẹ̀ wàá máa rojọ́.
Wàá máa ro gbogbo ẹ̀, wàá máa ro fọ́rẹ̀ẹ́ ẹ̀, wàá máa ro gbogbo ẹ̀. My bestie is my bestie o, is my bestie o, is my bestie o, is my bestie o, is bestie náà ní nǹkan. Ọ̀rẹ́ mi àjọ ń lọ party ni, ọ̀rẹ́ mi àjọ ń lọ party ni, ọ̀rẹ́ mi kò sùn kò jí. Gbogbo bó ṣe ń lọ nílé ẹ̀, gbogbo nǹkan tí wàá tọ́kọ ẹjọ́ ń ṣe, gbogbo ọ̀rọ̀ tẹ́ bá jọ sọ nípamọ́, gbogbo ẹ̀ ló ń ṣe kí ni ló ń rò fún bestie. Bí wàá tọkọ bá ṣe ń sọ báyìí, tó bá ti rọ̀rẹ́ ẹ̀ tótótótótótótó ìwòm, tó bá ti rọ̀rẹ́ ẹ̀ tótótótótótó, ah, Daddy Sodiq ṣẹ̀ṣẹ̀ ríṣẹ́ kan sí oil and gas kìíní kan ni o. Ah, salary tó ń sọ fún mọ̀ yìí ó lágbára. Ah, ọkọ mi ṣẹ̀ ríṣẹ́ kan síbì kan ni, ọkọ mi ṣẹ̀ ṣe gbá. Ah, ọkọ mi tọ́jú mi, ọkọ mi mọyì mi, ọkọ mi ṣe gbá, ọkọ mi ṣàgbọ̀n. Gbogbo ẹ̀ ló rò fún bestie. Òun ni bestie ti gbọ́kọ báyìí o. Òun ni bestie. Àṣé bestie bó ṣe ń wá, àṣé bestie ti ṣe kí ni, ọkọ ti wọ bestie lójú, ọkọ ti wọ bestie lójú. My bestie, my friend friend. Gbogbo bó ṣe ń lọ, kò ṣe pé èèyàn ò ní lọ́rẹ̀ẹ́, ó máa lọ́rẹ̀ẹ́ náà, but some people are so carried away that they don't know that tó o bá ti marry, there are some things should be off limits to ẹni tó o pè lọ́rẹ̀ẹ́. It should be off limit, especially if the ọ̀rẹ́ is even unmarried. Ètò marry gan gbà mí gan sef gan, ó lè bẹ̀rẹ̀ sí ní máa dú ọkọ ẹ̀ bó bá bẹ̀rẹ̀ sí ní máa ro àwọn ẹjọ́ kan. Ọkọ tó lò dó ọ̀rẹ́, ọ̀rẹ́ tímọ́tímọ́ ìyàwó, irú ọkọ bẹ́ẹ̀ lè pààyàn. Ọ̀rẹ́ tó lè dú ọkọ ẹ, ọkọ ẹ, ọkọ ilé ẹ, ọ̀rẹ́ ẹ tó lè wọ ẹ ṣùṣùṣùṣù, tó kí okó ẹkọ ẹ mọ́lẹ̀, tó lè dú ọkọ ẹ, irú ọ̀rẹ́ bẹ́ẹ̀ lè pààyàn. Irú ọkọ tó lè wò ṣùṣù tí kò wá sóbìnrin mọ́, tí kò wá sóbìnrin mọ́, tó wá wọ́bìnrin, bí obìnrin ṣe pọ̀ tó ìbò ṣe wọ́pọ̀ tó, tó kò wá rí mọ́, tó wá jẹ́ pé ọ̀rẹ́ tímọ́tímọ́ ìyàwó ẹ̀, òun ló wá kì mọ́lẹ̀ lóko ẹ̀ wá lé sí, irú ọkọ bẹ́ẹ̀ yẹn lè pààyàn. Ká má parọ́, irú ọkọ bẹ́ẹ̀ yẹn ó lè pààyàn. Ah, àwọn èmi ò mọ. Over to you people, bá a ṣe fẹ́ dá ẹjọ́ tó wà lẹ̀ lórí ọ̀rọ̀ wife and friend tó wá gbọ́kọ ọ̀rẹ́ ẹ̀ báyìí o. Ọkọ ti ní divorce lòun fẹ́ báyìí o. Ìyàwó tí ń sá káàkiri, ó shock ìyàwó, ó bá ní shocking, it's a shocking mode, ó bá ní shocking. Ṣé mọ̀ pé gbogbo àṣírí, gbogbo everything, òun ló ti rò fọ́rẹ̀ẹ́. Ìgbà tọ́rẹ̀ẹ́ bẹ̀rẹ̀ sí ní bọ́kọ sùn, kò mọ̀ ọ̀rẹ́ ti lóyún fọ́kọ o. Ọkọ ti ní òun fẹ́ fẹ́ ọ̀rẹ́ báyìí, ọkọ ti gbé divorce lé láyà. Tábà ní ìyàwó tó fẹ́ fẹ́ ló bá di ọ̀rẹ́, ọ̀rẹ́ tímọ́tímọ́ ẹ̀, ọ̀rẹ́ kò sùn kò jí ẹ̀, bẹ́ẹ̀ sí ẹ̀, tó ń jọ lọ sí gbogbo ibì kan, tó ń ro gbogbo everything tó bá ṣẹlẹ̀, tó ń rò fún òun ló gbọ́kọ mọ́ lọ́wọ́ o. How do we go from here? Who do we blame in this situation? Is this even making any sense? Is this even tó tọkọ bá tẹ̀ wá fẹ́ fi ẹ́ lẹ̀, ọkọ yẹn ò wá róbìnrin èmi níta, ó wá jọ ọ̀rẹ́ ọ̀rẹ́ ìyàwó ẹ̀? Aláìlójútì gan lọkọ. Irú ọkọ bẹ́ẹ̀ yẹn, irú tá lọkọ òfò, tá lọkọ ìyà, ọkọ olórí burúkú, orí aláyébàjẹ́ wo nìyẹn tó wá wo ṣùṣùṣùṣùṣùṣùṣù, tó wà róbìnrin mọ́, obìnrin wá tán nígboro, ó wá jọ ọ̀rẹ́ ìyàwó ẹ̀? Irú ọkùnrin yẹn gan sef gan, ìyá tó bá bírù yẹn gan, ó fòbò jóná. Mo sorry láti, mi ò sorry láti sọ, ó fòbò jóná. Ọkọ yẹn gan kò lẹ́kọ̀ọ́, ọmọ tí wọn kọ́ ni, aláìlẹ́kọ̀ọ́. Irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn kò lẹ́kọ̀ọ́, wọn ò kọ́, wọn ò kọ́ rárá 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 rárá. Ká má ti wá sọ ìwọ obìnrin náà, ọkùnrin náà wá tán láyé, okó tán láyé, ò wá rókò èmi mọ̀, ó wá jẹ́ ọkọ ọ̀rẹ́ ẹ̀. Báwo ló tẹ̀sí omi àrí tó bá gorí ẹ̀ gan-an? Bàbá Sodiq. Anyway, alójú tìjìra wa lọ. Èmi ò mọ. Over to you people. Wọ́n lọ́kọ́ ti gbọ̀kẹ́ o. Yorùbá actress, the way táwọn Yorùbá actress, they don't even have any good reputation for anything. Is it that they are always in the news lórí pé wọ́n gbọ́kọ yìí náà ni, lórí snatching, lórí snatching, lórí snatching, and you cannot snatch anything that does not want to be snatched. Ẹ jẹ́ ká màmá ẹ̀ ń pọ́nkùnrin létí bá sọ pé wọ́n snatch, snatch kọ́, snatcher ni wọ́n jẹ́ baby. Ẹ̀yin lẹ mọ̀ o, èmi ò mọ bá a ṣe fẹ́ dájọ́ eléyìí o. I don't know, I'm not judging o, but bó ṣe wà níta ló la ṣe ní. I don't, amẹ̀bọ̀ lèmi kúkú ń ṣe. Over to you people.
Apollo Del Foods, Apollo Del Foods, Apollo Del Foods presents a new innovation in food, packaging, and distribution. Our products are gari, ground rice, and honey. Ẹ ti máa ra gàrí tó ní yẹ̀pẹ̀, tó lókùúta, tó ní dọ̀tí, tí ò kí ń wú. I'm telling you to try Opolodel Gari, it's clean. There is no stone, there is no dirt, there is no sand. And our ground rice, it comes out well. There are no insects. It tastes very well. Should we now talk about our honey? Our honey is pure, it's clean, it's unadulterated, it is straight from our farm. We package our gari and ground rice in 1 kg, 2 kg, 4 kg, and 25 kg. And our honey are packaged in 250 millimeters, 500 millimeters, and 1 liter. When it comes to events, we are ready to package it for you. We'll customize it according to what you want. You can use it as souvenirs at weddings, any parties you are having. We have branches in Nigeria, we have branches in London, we have branches in Dallas, USA. In fact, we have branches all over the world. You can order from us through our phone number 08161542270 or 08028498343. You can also order from us through our Instagram page at opol_odelfoods. You can also order from us through our email opolodelfoods@gmail.com. Also, if you are in Nigeria, you can pop in into one of the chain stores like ShopRite, Just Right, Greenhouse Bazaars. Our delivery is fast and prompt. Ṣebí wọ́n ní dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́. You have tried the rest. Now, try the best.